Two, four slices. Yes. Slices.
À ń lọ Manchester pẹ̀lú CSI, à ń bá fàájì lọ. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i.
Phrasing this differently.
Báwo ni gbogbo ẹ̀ lọ́dọ̀ yín lọ́hùn-ún, èèyàn wa? Kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Pàdé wa ní Manchester. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Ọmọ Yorùbá ni mí ò, swagger. Oh boy. Ọmọ Yorùbá ni mí ò, swagger. Pam pam pam. Param param pam pam. Ashley, thank you so much. It's been a long day. I've lost my voice. Do, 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 do. Yóò mọ ogun láyé o, ìgbà máa ti múra tilẹ̀ o. La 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 la.
Dá nìyẹn. Máa bá train lọ, kò sí tó lè bá lọ. Separate Yorùbá nation. Ìgbé káàkiri ni. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation la fẹ́. Yorùbá nation. Yorùbá nation la fẹ́ o, la fẹ́. Nkẹ́ sister mi àṣà ti ṣe lè sọ̀rọ̀ púpọ̀, voice mi ti lọ. Ẹ má bínú sí mi, mo lè sọ̀rọ̀ púpọ̀, lost my voice. Àmì ṣe lásán. Happy Sunday. À ń lọ Manchester, àwọn lórí train. Ẹ má bínú sí mi, mo ní voice púpọ̀. Mo ń try láti preserve voice mi dáadáa. Àlàáfíà ni olóyè wà. Wọ́n ní máa kí gbogbo yín dáadáa. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ẹ ṣé, sister mi Àṣàkẹ́ TV. Thank you so much, everyone. Àlàáfíà lolóyè wà. Àwa kan lọ ahead. À ń lọ ahead. A lọ dúró de bàbá. A lọ dúró de bàbá. Àwọn cake ńlá lọ gbé fún mi ṣá. Cake bẹ́ẹ̀ di olóyè ńlá lọ gbé fún mi. Àbí wọn náà fi jẹ́ bẹ́ẹ̀, fi jẹ́nu cake yẹn. Àkọ́ra mú slice kékeré mẹ́rin. Easy, easy, easy dollar. As we on board. Ọlọ́run bá ń ṣọ́ ẹ, aṣọ ẹ lọ Miami padà. Máa nífẹ̀ẹ́ kú ní easy. Ẹ̀gbọ́n mi dáadáa. Kó àdúró tì. Kó àdúró tì olóyè. Mo kí ìyá mi Jennifer Adésànyà. Gbogbo alájọ sóríire lánàá. Àní ṣe lásán. Àwọn òní nǹkan kan tàbí bẹ́ẹ̀ nìkan kan sọ. Máa sọ pé dey play. Àwọn drink tá a mú lélẹ̀, nice one. N tó ń jẹ́ ká máa dán láwọ̀ nìyẹn. Ọ̀rọ̀ biscuit gbogbo ẹ̀. Easy. Easy dollar. Gbogbo Miami. Easy ń padà lọ sí Amẹ́ríkà lẹ́nìí, tí wà ní airport. Òun kò lè tẹ̀lé wa lọ, ní láti padà sí business. Mo kí ìyàwó mo dúpẹ́ Bello. Ìgbọ́pọ̀ olóyè wà ní London, kò sì yá dànù. That's me, mo kí ẹ. Tinubu ti yá dànù, ti sá lọ sí France. Dizzy man, ìyẹn ti gbowó ṣá. Dizzy man, Ọlámilékan, mú kí. Àwa ń tẹ̀síwájú lọ báyìí, à ń tẹ̀síwájú lọ. Ẹ fẹ́ jẹ cake, birthday cake olóyè Ìgbòho, ó nice bàjẹ́. Cake yẹn dùn fọ́ lórí. Yẹmí Fátókì, wàláì, Tinubu tí ó yà dànù ni. Ó gbọ́ pé olóyè ti dé London, ó sá lọ. Tinubu ti wà ní France.
Mo sọ fún yín pé Tinubu ò ní padà sí Nàìjíríà ní 2 weeks tó dágbére yẹn. Ẹ rántí pé mo sọ lórí program Àrólé Odùduwà àrí ẹ, kí ló ṣẹlẹ̀? Ok, ó ti yé mi. Alright, Ọlọ́run bá aṣọ yín padà wọlé, Ọlọ́run aṣọ yín padà. Àwa nífẹ̀ẹ́ Ìgbòho, a máa nífẹ̀ẹ́ kú ni, a máa nífẹ̀ẹ́ Ìgbòho kú ni. Yẹmí Fátókì, màmá retí ẹ̀ dash me your gbogbo ẹni tẹ́ bá ya picture pẹ̀lú mi, ẹlẹ́yìn náà send ẹ̀ sí mi o. I've received tons and tons. Àìtí gbé picture jáde, kámẹ́rà ilé, àìtí gbé picture jáde, kò sí time fún editing. Ọlọ́ba ṣe padà. Àròlé Odùduwà ò ní ṣe lásán. Àṣàkẹ́ TV we dey play ọmọ ẹ picture tó wà nù ẹ̀, àìtí fọwọ́ kàn rárá. Àìsí lọ ìmọ̀ tí tàn. Ìwà tí wàá mú wá báyìí, á lọ dọ̀tí ojú ẹ̀. Ìyá kan wò mí bẹ́ẹ̀, ó wò pé kí ni mò ń dá lára mi báyìí, ó wò pé kí ni mò ń ṣe mí báyìí. Ní tí mò ń ṣe báyìí, mo mọ bó ṣe kàn. Èyí tí mò ń ṣe báyìí, mo mọ bó ṣe kàn. Bishop Adesina, mo ti lose voice mi, but a sọ̀rọ̀ dáadáa. Bishop Adesina ló gbé àwọn team wọn dìde ní UK tó wá salute parade fún olóyè Ìgbòho. Bishop Adesina ló ṣiṣẹ́ yẹn, kò ń ṣòwò kékeré lónà. Ká dúpẹ́ fún ẹ, bá ń kí Bishop dáadáa. Wàá ṣeré Àrólé Odùduwà, thank you. New era, mo kí voice mi ti lọ gan. Ah, èmi náà ra mú kọfí kékeré kan tí màá lọ mu tí wàá kọ́ dé Manchester. Màá kọ́ lọ fi eléyìí jógẹ̀, coffee and biscuit. Màá kọ́ lọ jẹ eléyìí náà tí wàá dé Manchester. Mo kí àwọn organizing committee. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ host wa ní Manchester. We are looking forward. A máa rí yín láìpẹ́. We are so happy, we are so excited. We're gonna take a picture. Network ni àwọn lórí train. Ẹgbẹ́ ìwọ bí àwọn lè káàkiri bàbá àgbàlagbà níwájú ń bọ̀. Ẹjẹ́ àtẹ̀síwájú náà ń bọ̀. Kọ̀sí ibi tẹ́mi jókòó sí yàtọ̀ sí ibi táwọn jókòó sí. Àmì ọ̀sẹ̀ lọ́dẹ̀. Àmì ti jẹ kéèkì yẹn dùn gan. Ṣe ti jẹ́nu kéèkì yẹn mọ́ mi? Ah. Kéèkì yẹn dùn gan. Wàláì. Lóòṣà. Òòṣà. Òòṣà. Bambam. Òòṣà.
Òòṣà ni ẹ̀. We must Pavilion TV, mo salute. Àwọn ẹyẹ lọ gbé báàgì wá sí bíbá. Ẹ mo ti wá, mo lẹ jókòó sí. Ẹ jókòó bẹ́ẹ̀, ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Irú yóò kàn sí bẹ́ẹ̀. Báàgì yóò kàn sí bẹ́ẹ̀.
Ó ti wà bẹ́ẹ̀. Dr. Sábì ṣì wà bẹ́ẹ̀.
Ààrẹ kò sábẹ́ wà bẹ́ẹ̀. Ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Àwọn wọ̀nyí. Àwọn tí ń kí Prophet Ológun Olúwa. Àwọn eléyìí, gbogbo rally òun ló mọ̀ ń pẹ́. Tó bá ní rally, òun ló mọ̀ ń pẹ́. Ìyẹn ló ṣe wá sí Amẹ́ríkà, láti Amẹ́ríkà pé kẹ́yìn tí UK tẹ̀kẹ́ má lọ ṣe mistake. Ó ní bó ṣe ń ṣe rally, ó ní bó ṣe ń bá UN sọ, ó ní bó ṣe ìyẹn la ṣe ní kó tẹ̀lé wa wọlé.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Ṣọta bá lọ débẹ̀ lánàá nísìn, ọlọ́run bí wá ní kankan táwọn tá máa sọ.
Táwọn sọ bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ dẹ̀ mọ́ tá máa sọ.
White Lion.
So mo bá jẹ́ lọ gbé
White Lion.
Lọ gbé jacket wa.
Ẹ̀yin èèyàn wa, bó ṣe ń lọ lẹ ti ń gbọ́ yẹn o. Kò sí nǹkan míì tá a fẹ́ ṣe, kò dẹ̀ sí nǹkan míì tá a fẹ́ sọ ju wípé ibi tá a ti wà yà ò padà níbẹ̀ mọ́. Yorùbá nation is not going back, it's not negotiable. Kò sí nǹkan tí anybody fẹ́ bá a fà, kò dẹ̀ sí nǹkan tí anybody fẹ́ ṣe. So gbogbo àwọn táwọn èèyàn rò wọ́n yẹn tí wọ́n sọ wípé irọ́ là ń pa, à ń tàn wọ́n ní. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe rí sí bó ṣe ń lọ, adótọ́ pẹ̀lú yín ni, kò sí nǹkan kan. Pẹ̀lú ògùn Ọlọ́run, a máa délẹ̀ lè rí náà. Gbogbo wa, a ò ní sọ pé kò ní ṣeé ṣe. Gbogbo ẹ̀pà pátá, gbogbo tó yẹ ká ṣe náà la dẹ̀ máa ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe, Ọlọ́run máa gba ilẹ̀ wa fún wa. A ti kọ̀, a ò fẹ́ dúró ní ilẹ̀ tá a wà yẹn mọ́. A ò fẹ́ kí àwọn Fúlàní kan máa darí wa mọ́. A ò fẹ́ kí àwọn Fúlàní kan máa pa ìtàn fún wa lọ́jọ́ ọ̀la. A fẹ́ máa ṣe kí ni? A fẹ́ take in charge, a fẹ́ take over, a fẹ́ take control of everything tó jẹ́ ilẹ̀ tí bàbá wa. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa wọ́n ń ṣiṣẹ́ ń sìn yìí. Bàbá Akíntóyè, ẹ rí gbogbo iṣẹ́ tí bàbá ń ṣe. Ẹ dẹ̀ rí bí olóyè náà ṣe ń ṣiṣẹ́. Ẹ gbogbo àwọn leaders wa, gbogbo wa ṣe ń ṣiṣẹ́, everybody, ẹ rí gbogbo everybody ṣe ń ṣiṣẹ́. Ẹ wo orú Kóìkì ń sìn náà, ẹ wọ́n ṣe wà lọ́nà láti gbà tó ti bẹ̀rẹ̀ kínní náà, ẹ wọ́n náà wà bẹ́ẹ̀. Ìyá wa Ṣọlá kò gbọdọ̀ kú, wọ́n wà bẹ́ẹ̀. Bákan náà ni ìyá wa náà, ìyá alálùbáríkà, ìyá gidi, ìyẹn ìyàwó Ìgbòho, tó yẹ pé ìyá náà náà jẹ́ fún ìyá Yorùbá nation, àwọn náà wà bẹ́ẹ̀. Àjọ ń káàkiri ni. Dr. Zabi, àjọ ń káàkiri ni. Ajá Pinara, àjọ ń káàkiri ni. Gbogbo àwọn tó wà nínú struggle yìí, ẹ mọ̀ pé àwọn èèyàn ńláńlá ni gbogbo wọn. Kì í ṣe àwọn idiot, kì í ṣe àwọn onídọ̀tí bíi ti àwọn onítìrí and co. No, tí wọ́n sọ wípé alọ́nkúrò wọn olóyè ni. Kì í ṣe olóyè kan ló gbé lẹ́tà lọ sí United number 10 ní kínní tọ́lọ́ sọ oríṣiríṣi. A ò ní business pẹ̀lú wọn because they are bunch of idiots. They are non-entity people. They don't have potential, they don't have credibilities. So gbogbo àwọn non-entities wọn ló ti break down. So but nǹkan táwa ń sọ òun ni wípé we stand for this struggle and we are not going back. Is either now or never. Yorùbá nation is either now or never. Òun yẹ ká wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà láti jẹ́ ká mọ̀ wípé àwa dúró tán ni. A ò bẹ̀rù, a ò bẹ̀rù ẹnikẹ́ni. Ọlọ́run ló dẹ̀mí wa. A ò bẹ̀rù, bí olóyè ṣe máa sọ, a ò bẹ̀rù ẹnikẹ́ni o. Àwa dúró tán tiwa ni. Ọjọ́ tí ẹ bá máa kú, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. Kò sí ikú kan tó lè pa ẹ̀dá tọ́lọ́run bá mọ̀ nípa ẹ̀.
Ikú wa ọ̀dẹ̀ sí lọ́wọ́ anybody wọn. Kò sí kó anybody wa lè fún wa ṣe. Adúró tán ni, because mo máa ń sọ kinní kan, èmi ò gbà ké kí n tó wá máa dúró kí wọ́n máa sọ fáwọn ọmọ ti tèmi pé ó máa dáa. No, ó máa dáa sísìsì ni. Bí bàbá tèmi ṣe sọ fún mi pé ó máa dáa nìyẹn. Èmi ò fẹ́ gbọ́ story yẹn, mi fẹ́ fún ọmọ mi tèmi náà ní story yẹn. So nísìnyí, it's either now or never ni. Àrẹ́dà àti ṣetán, àti ṣetán. Anything tó bá máa gbà ń sọ̀rọ̀ àjọ máa fi fún kí ìjọba Nàìjíríà kọ́ ló máa múra sílẹ̀. Ẹni tó máa gbà lájọ máa fún wọn o. Tó máa gbà gbígbóná, a máa gbé pàdé wọn ní gbígbóná. Tó máa dé gbà ní tútù, a máa pàdé wọn bẹ́ẹ̀ náà ni. But nǹkan tó bá ti máa gbà lájọ máa fún. Mi ò lè wá kúkàn ò lè jọ ilé bàbá ẹ̀ yà. So ní ọwọ́ tá a wà yìí, ẹni tó bá ṣe wèrè, wèrè náà máa ṣe ni. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ya wèrè, wèrè náà máa ṣe ni. So gbogbo kan tó bá wà ní ẹ̀sìn, ẹ jẹ́ kẹ́yìn èèyàn àtẹ̀wà ní. Ṣé wàá rí ẹ̀yin èèyàn àtẹ̀wà ní tẹ́ máa pariwo olóyè, olóyè, wọ́n ti ń pa wá, wọ́n ti ń pa wá o. Ìgbòho, wọ́n ti ń pa wá ní Ṣàgámù o. Olóyè, wọ́n ti pa wá ní Mọ́kọ́lá ni o. Àfẹ́ máa gbogbo sórí yẹn mọ́. Ẹ̀yin náà dìde, ẹ jà, ẹ dira, ẹ má túra sílẹ̀, torí pé lọ́wọ́ tá a wà yìí, a máa dúró tán ni, a máa dúró tán ni. Then àwa ọ̀dọ́, mo sọ̀rọ̀ in respect of the youth. Àwọn ọ̀dọ́, àwọn náà ti ṣetán, a ti dúró sílẹ̀ tán, a ti dúró tán. A kàn fẹ́ kí kófà go ahead ni. We are ready to strike, we are ready to do everything. Tó bá ti délẹ̀, ó ti délẹ̀ náà nìyẹn. A ò bẹ̀rù. Àjànàkú ti wá, a tó dánú igbó gbé. Bẹ́ẹ̀ ni, àjànàkú ti wá, a lè dá inú igbó gbé. A ò bẹ̀rù ẹnikẹ́ni. Kò ní tó tẹ́ni bọ́ dẹ́fẹ̀ẹ́ ṣe. We are tired, ó ti sún wa. Dọ̀nkọ̀ táwọn èèyàn ṣe, ó ti sún wa. Kò sí nǹkan tá a fẹ́ mọ́ ju wípé a fẹ́ jáde, a fẹ́ lọ. Nǹkan tá a fẹ́ nìyẹn. Kò sí nǹkan tó kù mọ́. Ẹ̀yin èèyàn wa ní kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ká ṣe kíni, ká lè jáde kúrò níbi tá a wà yìí. Bẹ́ẹ̀ ni. So láìpẹ́ láì jìnnà, a fi ń dá yín lójú pé a ò ní dalẹ̀ yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan èèyàn wa.
Gbé jáde sẹ́mi ò rí ni mo ní mi ò rí wọ́n kọ́ tiẹ̀ bí ẹnìkan ṣe ó sì ń rẹ́kọ̀dù tí mo ti sọ̀rọ̀ pé kẹ́kọ̀ọ́ bó ṣe borí ní àgbàgbọ́ yẹn tó ṣẹlẹ̀ pé ẹ̀yìn yẹn wà ta president ti wò lọ́dọ̀ Dr. Samuel ti wò
Ẹ wo voice message. Ẹ gbọ́ báyìí. Òun ló sọ̀rọ̀ yìí, bàbá Adébánjọ. Ẹ gbọ́ kan tí mo bá sọ.
Still clocks face this way.
We're on our trip to Manchester for the continuation of our project, and our program continue for the celebration of Oloye. Sir? Eh? Bàbá yẹn náà gbádùn náà. Ẹ̀yin dẹ̀ lè bá sọ̀rọ̀ pé bàbá, ẹ jẹ́ ká máa dá wàrà sílẹ̀ kó kéèyàn máa sọ
Wọ́n sọ báyìí ṣé ní bàbá yẹn sọ pé adájọ́ ní tẹ́lẹ̀, bàbá Adébáyọ̀ ẹ̀rẹ́ ọmọ ọ̀rẹ́ mọ́ ọdún sọ́kọ́ tí mo láti sọ yẹn àwọn òun bí sọ́sọ́ lè táwọn bá rí jà 100% àtìgbà tó bàbá yẹn sọ́kọ́ tó àti bàbá yẹn sọ ọ̀sùn ìgbà tó wà ní prison òun lọ́wọ́ tó gbé agbára wa pa Wọ́n sọ fún Fáṣọ̀rántì bàbá Fáṣọ̀rántì làwọn ti lọ nítorí lè gbé Tinubu ṣépè tó ṣépè orúkọ bẹ̀ mú wa. Bàbá Fáṣọ̀rántì lọ mú Ayọ̀ Adébánjọ yẹn pé kò sọ ọtí.
We are again. Crew, our next and final stop. Please take a moment to collect all your belongings before leaving this aircraft. Thank you for traveling with Northwest Railway. My name is Nick and I wish you good day. This is Crewe, our next and final stop. Change all change.
Ṣé láti máa stop ni?
Yeah.
Koiki ti ń bọ̀.
Ó yá o, ó yá o, ẹ má sùn rárá o. A máa bọ́lẹ̀ nísìnyí. It's okay.
All right.
All right, yeah.
You get your cameras. What you videoing? What you doing?
I'm a journalist, so we're doing we got our VIP that have traveled down, so we're moving with him.
Yeah.
Yeah.
You're online with?
Yeah. We're live. We're live with our crew. So
Who's the VIP then?
That's him there. Yeah, that's his name is Dr. Chief Sunday Igboho. Yeah, The most important man that the Nigerian government wants to eliminate.
Is he? Is he? And you guys are from?
Yoruba. We're Yoruba that are in Nigeria.
Sorry, mate. Sorry. Thank you. Chat to your brother. Thank you.
Yeah. Yeah. Oh, yeah. Sorry. Yes, all right. Yeah. Yeah. Don't worry, I'm not yet. I'm not gone yet. All right, ẹ ká lọ wá ìgbà máa.
Àwọn tó kù wá dà, àwa ń bìbà.
Pọ̀rọ̀ gùn jọra ṣèbí Manchester lẹ̀ náà lọ.
Ẹ Manchester.
Ṣé bí àlàtì máa.
No, a máa lọ, òun náà la fẹ́ wò sí platform mi.
A máa ní láti bẹ̀rẹ̀.
Ẹ platform wọn ò tí ì fún mi.
Ẹ fún mi nọ́mbà yìí. 0794050979. Ok, ẹ nígbà tó fẹ́ wọ̀ ló ok àbótú wọn kò tá.
Àlàyé ti da íńtánẹ́ẹ̀tì.
Everywhere don scatter.
Ẹ kí send àwọn links yẹn sí mi.
Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ eléyìí. Ẹ jẹ́ n béèrè. With Manchester.
I'm not going to Manchester. Don't have a clue.
Okay, no. Ẹ kí lọ béèrè. Ẹ ó yẹ kí staff wọn wà lórí platform. Orí board. Ẹ jẹ́ lọ béèrè lókè, mò ń bọ̀. Ṣé ó máa ṣe? Ó yẹ ibẹ̀ lẹ́ẹ̀ka ti wò. Ẹ jẹ́ ká a máa wò lórí board. Ó máa show lórí board. Yẹ mo rí board yẹn lẹ́ẹ̀kan ni. Platform
Time wo ni?
Ránkì platform 11. Mo rí platform 11 nísìn. Platform 1.
Ṣé platform 1 ni?
Òun nìyẹn, 1514.
Are you sure?
Òun náà nìyẹn, that's it.
Not Okay, platform 1.
1514. Platform 1. So platform 1 la wà yìí nísìn, 12. So a máa lọ sókè nìyẹn, yẹ. Platform ṣé 1504 wà ní? No, gbọ́dọ̀ tí ní 1504.
The first one, this is in Manchester.
Houston yẹn.
No, the first one was Manchester. Ó máa change his number.
Ok, yẹ ká wò.
Wọ́n wà ní platform 6. But ó depend lórí time because ó di
Yeah. Look at it.
Ticket yẹn yàtọ̀. Ẹ bá lọ wọ Ashanti, wọ́n máa charge wa ni. Wọ́n máa ti jẹ́ pẹ́lẹ́ ìlú ọ̀wọ́ wa. So time yẹn.
Ok.
Postcode ló béèrè o.
Ẹ tọ́dọ̀ tèmi ni màá fún yín.
Ok.
Ó yẹ káwọn tó ń ṣe kìíní yẹn lè bá lọ sọ́fíìsì.
Right.
For your own safety, you are reminded to stand behind the yellow line.
No.
We are sorry
Ìta fẹ́ wọ̀ 15:35.
Avanti West Coast service to Edinburgh is delayed by
Ìta book. Yeah, 15. Ẹ a lè gba lift, a lè lo lift. Ẹ ó yá, platform 6, ká lọ sórí lift, èmi á pàdé yín, ẹ máa gòkè. Ẹ bó ni lift yẹn sọ pé ó wà nísìnyí náà? Mo rí sign lift yẹn nísìnyí. Ẹ alright, àwa máa lọ lórí lókè. Ìdán èmi máa gun staircase. Ẹ èmi máa gun stairs. Ẹ má bínú èèyàn wa, kó bá dá náà ni. So kó bá dá iná ni. Ní láti wọ jacket mi o, tútù yẹn ti ń ṣá. The weather is cold. Mr. Abiodun George. Ṣèṣe dé báyìí náà.
Any customers at Crewe Station awaiting the 15:13 London North Western Railway service to London Euston. You're advised this train today will depart from platform 12. Any customers from Stafford, Rugeley Trent Valley, Lichfield Trent Valley, Tamworth, Atherstone, Nuneaton, Rugby, Milton Keynes Central and London Euston. You're advised the 15:13 London North Western Railway service today departs from platform 12. This train today is formed of 12 carriages. Any customers for Rugeley Trent Valley and Atherstone, please travel to the front four carriages at the far south end of platform 12. This is due to short platforms at these stations.
So now, ready to go. The team.
The train at platform 12 is the 15:13 London North Western Railway service to London Euston. Calling at Stafford, Rugeley Trent Valley, Lichfield Trent Valley, Tamworth, Atherstone, Nuneaton, Rugby, Milton Keynes Central and London Euston.
So, à ń tẹ̀síwájú. Manchester, à ń tẹ̀síwájú.
It's against the law to smoke anywhere on Crewe Station. This includes the use of vapes, as these are causing the lift alarm to go off on platform 12.
15:35 la ní 15:35. So a lè jókòó sínú lounge yẹn torí òtútù. Six, yeah, six la wà yìí. Yeah, platform 6 òun nìyẹn. So ká jókòó sínú, ẹ jẹ́ ká jókòó sínú lounge torí òtútù. So ẹ ah òun náà ni àṣírí all the way from US.
24-hour CCTV recording is in this station for the purpose of and safety management.
A lè wọnú lounge yẹn. Ẹ jókòó sínú ẹ torí òtútù. Owó ṣá.
Platform 12 for the 15:13 London North Western Railway service to London Euston. Calling at Stafford, Rugeley Trent Valley, Lichfield Trent Valley, Tamworth, Atherstone, Nuneaton, Rugby, Milton Keynes Central and London Euston.
Live, the crew heading to Manchester.
This train is formed of 12 coaches.
No, this next one, I said, can I get next one, please?
The next train to arrive at platform 5 will be the 15:10 Transport for Wales service to Swansea. Calling at Shrewsbury, Ludlow, Leominster, Hereford, Abergavenny, Cwmbran, Newport, Cardiff Central, Bridgend, Pyle, Port Talbot Parkway, Neath and Swansea. This train is formed of three coaches.
Sorry. Àbẹ fẹ́ coffee? Coffee. Eh? Okay. Hello. Ẹ ara ìfẹ́ coffee. Ẹ no, no. Ló mi ẹ coffee làwọn fẹ́.
Àwọn fẹ́ lọ gba Jack Daniel.
Wọ́n fẹ́ lọ gba ah ẹ yóò easy o. Ṣáà kí lẹ fẹ́?
That is mine.
Come on, lórí. Yeah, with coffee. Huh? No, I've not ordered yet. We're still on the queue. Yeah, we want coffee. Just sugar, no, just black. Yeah, I'm aware. I'm aware. I'm just behind the. I know who I'm behind. Yeah. I'm not worried about it. All right, just queue. The queue is behind I know. Ah, yeah, when it comes forward, I'm gonna have to. When it comes forward, we're not making order yet, are we? Yeah, right after this. Yeah. Thank you. Yeah, coffee. Ṣé just black. American coffee.
Americano.
Yes, please.
What size?
Number size? Medium. Medium, please. Thank you.
Do you want milk in it?
Milk? Yeah. Yes, please.
And is it just that for you?
Just one minute, just one minute.
That's 380.
Ń bẹ̀ tá ń bẹ̀, ẹ má bínú ní láti jáde. Thank you. Hello. Yeah. Yeah. Ó kù díẹ̀, àìtí dé. Àìtí dé. All right then. In another, ó ṣe máa tó another 1 hour. All right. All right then. Okay then. All right. Ẹ̀yin gbélé wọn. Appreciate. Ẹ má bínú yẹn wa. Bẹ̀rẹ̀ àjókòó sí. Okay, yeah.
Ibi báyìí, okay. Ẹ̀yin àga náà lè léyìí, àga tí wọ́n lè léyìí, àga lè léyìí olóyè.
Ah ah, Dr. Zach, àyè ọpẹ́ ti yọ báyìí o. How you doing? You all right? That's a VIP. Yeah, so how are you? Where are you traveling to? Wales. I haven't been for a while. The last time I've been there is like some years back. I've always said I'm going to make it down there, but for whatever reason, I've not been able to. So where were you coming from?
I've only come up the road, Horns Chapel.
Oh, okay. All right. All right.
Seeing family and I'm off mom's now, so.
Why not? Oh, okay. So you've been working hard then. So you need that break. Everybody needs a break. Kí lẹ fẹ́?
Mo bá mo pè wọ́n, wọ́n ti gbé mi. Àwọn olówó wa ni.
Àwọn olówó à Ẹ sàn olówó náà bí tọ́wọ́ àfẹ́mi náà.
Yeah.
Train yẹn náà ní pẹ́ dé, ká máa jókòó lọ títí dáradára o.
Èló lẹ́yìn tí ìlú wa sí náà?
Kí lẹ sọ?
Èló lẹ́yìn tí ìlú wa sí?
Ṣó
Yóò kó next week. Ẹ̀rí báyìí ní gbogbo ọkọ̀. Flight yẹn sọ̀rọ̀ nínú àwọn school wọn.
Happy, happy Sunday. Princess Awoniyi. Moini. Osha. So, kí o gbọ́ wọn yẹn wá. Private conversation ló ń sọ, so I gbọ́dọ̀ move away from there a little bit.
Private conversation, so mo fẹ́ kẹ́ gbọ́n tán sọ private. Mo kí gbogbo wa. So a máa end broadcast yẹn, so ká fún alága, ká fún chief ní private conversation yẹn. So mo kí gbogbo wa. So tá a bá dé Manchester, I come back live. So but àlàáfíà ni bàbá wa, àlàáfíà, kò séwu rárá. Bàbá wà pa, bàbá dúró dáadáa. Dr. Zabi náà ṣe fàájì, àyè ọpẹ́ ti yọ fún Dr. Zabi. So wọ́n ṣe fàájì. Fàájì. We're going back. So a dúpẹ́ fọlọ́run. Kí lẹ́yìn ra ẹ̀ gbọ́n ẹ̀ ra nǹkan kan ní ẹ ṣọ́ tea, coffee, drink ńkọ́, if anything. Alright. Èmi wá ń ta màmá monitor train tó bá ti fẹ́ súnmọ́, màá jẹ́ ká gbọ́. So ká fi wọ́n sílẹ̀ kan ní private conversation. Okay, ó wà on time o. So train wa wà on time. Bá ṣe fẹ́ kílẹ̀ Yorùbá rí lélẹ̀, kí gbogbo ẹ̀ máa ṣe wọ̀tìwọ̀tì, kó máa ṣe wọ̀tìwọ̀tì, kó máa ṣe wọ̀tìwọ̀tì. Train wa gan ní pẹ́ dé. Ta ló tún pè mí? Call me all the time. So ẹ̀yin yẹn wa, I gotta go now so that I can lè focus. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Happy Sunday, one love, bye.